Ẹ̀yin tèmi, ṣe wá pa o. Báwo ni ojú ọjọ́ lọ́dọ̀ tiyín? Ṣé wàá òkè? Ṣé gbogbo ẹ̀ ń lọ bá ṣe kọ̀wé ẹ̀? Bobby ló wà lórí ètò, Mr Bobby, ọ̀gbẹ́ni Bobby ni mò ń jẹ́ lórí YouTube. Òkè, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin family kì wa níbí yìí àti ní orí YouTube àti lórí Facebook ń bí. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní òkè òkun àtàwọn tàwà lókè òkun, ẹ jẹ́ ń lò bá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa o. Adúpẹ́ dúpẹ́ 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 dúpẹ́. Ọ̀rọ̀ Mohbad yìí àti ìdẹ̀yìn ń bẹ̀, àyè ń sọ náà ni ó ń yé àwọn tó yé, àwọn ọlọ́gbọ́n wọn ń bá wa fọgbọ́n gbé, àwọn ọ̀mọ̀ràn náà wọ́n ń bá wa fi ọ̀mọ̀ràn wọn, wọ́n ń bá wa fi dé bá a ṣe ń tu, bá a ṣe ń dé. Adúpẹ́ o. Ọ̀rọ̀ kan tí ó ṣẹlẹ̀ lánàá, mo ti ṣe translation ẹ̀ lórí ti bàbá Mohbad àti gbogbo àwọn ẹbí Mohbad ṣá lápapọ̀ àti ìyàwó Mohbad. Liam náà wà ń bẹ̀ lọ́mọ Mohbad gan, tó jẹ́ wípé wọ́n yọjú sí kóòtù lánàá. Ṣùgbọ́n àwọn èèyàn wọ́n ti ń fún mi ní feedbacks, wọ́n ní ó ní nǹkan kan tí bàbá sọ tí mi ò sọ. Mo ní kí ni? Wọ́n ní bàbá ní ìyàwó Mohbad pé ìgbà kan ó máa ń lo oògùn, ó máa ń lo oògùn oorun fún un. Mo ní èmi ò gbọ́ yẹn o. Mo ti gbọ́ ìròyìn lórí BBC, mo ti gbọ́ lórí TVC, mo ti gbọ́ lórí Arise, mo ti gbọ́ lórí Channels. Mi ò gbọ́ ibi tí wọ́n ti ní bàbá sọ ohun tó sọ o. In fact, mo rí gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ ní document ẹ̀ ó ní mo fi ṣe tí mo ṣe yẹn. N ò rí níbi tí wọ́n ti sọ wípé olù ẹ jẹ́ ká mọ̀ ẹ a lè sọ pé torí pé a fẹ́ sun èèyàn tó náà sì ti fipò rárá ká wá mọ̀ parọ́ mọ́. Èmi ò tí ì gbọ́ o. Bẹ́ẹ̀ bá wá ti rí fídíò yẹn tàbí tẹ́ bá ní ẹ̀rí wípé lóòótọ́ ni bàbá Mohbad sọ ńgbà tó wà ní kóòtù wípé Wùmí máa ń fi oògùn oorun sínú oúnjẹ Mohbad nígbà tó wà láyé, ìyẹn olóògbé Mohbad, ẹ jọ̀ọ́, ẹ bùn mi gbọ́. Mò ń wá link yẹn, ẹ fún mi, ẹ bùn mi gbọ́. Ó dáa, a wà lórí YouTube náà o. N ò ní pẹ́ lórí ètò lẹ́ni tó rẹ́nu sẹ́ mu wá. A wà lórí YouTube, àwọn èèyàn sì ń kì wá ní mẹ́sàn-án mẹ́wàá bí mo ṣe ní jẹ́ wọn á jábọ̀ fẹ́yìn tèmi. Wọ́n ń kì wá, wọ́n ní orí mi sì ń wú, ṣùgbọ́n mo ní kán mọ́ làgì mọ́. Wọ́n ń kì wá mẹ́sàn-án mẹ́wàá lórí YouTube. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí bá wa, tẹ́ ẹ̀ bá tí sí pẹ̀lú wa lórí YouTube, ọ̀gbẹ́ni Bobby ni mò ń jẹ́ lórí YouTube. Ó easy láti wá. Ọ̀gbẹ́ni Bobby ni mò ń jẹ́. Jẹ́ ń lo mo screenshot tí èèyàn kan sọ fún wa, torí èmi nìkan kọ́ ni mò ń ṣètò. Tí wọ́n bá gbóríyìn fún mi, èmi náà wàá jábọ̀ fún yín wípé wọ́n mọ̀ gbé oríyìn fún ọmọ yín Bobby, wọ́n gbóríyìn fún àbúrò yín Bobby lórí YouTube. Ọ̀pọ̀lọpọ̀ tí máa ń sọ̀rọ̀ tipẹ́, ṣùgbọ́n tí ọ̀gbẹ́ni sọ ó dùn mọ́ mi. Àwọn kan ń tẹ angry button. Ẹ jọ̀ọ́, àwọn wo ló wà láàrin wa tí n tà ń ṣe ò dùn mọ́? Kàkà tẹ́ fi tẹ angry button, ẹ kúkú kúrò láàrin wa o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá mi fi love, ẹ bá mi fi pa angry button yẹn rẹ bí ìrẹsà sì mọ́ ń pa pencil rẹ. Ẹ bá mọ́ tẹ love, ẹ mọ́ bá ń tẹ, ẹ mọ́ bá ń tẹ. Ní ìsìn gan, Facebook ti block mi fún 13 days. Wọ́n ti ní mi ò lè kọ nǹkan lórí post tèmi gan bá post, wọ́n ní mi ò lè kọ nǹkan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fi love yín torí post tá a ṣe lánàá àti tí Mohbad tá a tẹnumọ́ yìí. Ara bí wọ́n ṣe ń dún mọ̀wòrò mọ̀wòrò máwa náà nù. Ṣùgbọ́n mo mọ̀ wípé ẹ̀yin tèmi, ẹ mọ̀ bá ń tẹ love. Love ni ẹ mọ̀ tẹ like lẹ́nìí. Love àti care ní kẹ́ ẹ mọ̀ bá ń tẹ̀. Ọ̀gbẹ́ni Victorious Victor Olùṣèyí ó ní, "My dear Mr Talker," ní ẹ̀rù kó fẹ́ bú mi nígbà tó ti pè mí Mr Talker. Ó ní, "You are one of the best V-blogger male I have ever listened to in recent times. You've got a sweet and lovely voice." Ah, wọn mọ̀ pé ohùn mi dùn o. "That's suitable for V-blogging." Àwọn tó ń pè ní V-blogging ní irú sẹ́tàǹsì náà ní blogging náà sáà níbẹ̀ tó wá jẹ́ fídíò video blogging, ìtumọ̀ V-blogging. Ó wá ní, "Just that you need to speak louder." Ẹgbọ́n ẹ̀ kì í gbọ́ mi dáadáa. "And your spoken Yoruba language diction is all right." Ah, ó ga o. Hey, Bobby yín náà ni wọ́n ń gbé náà ń yìn báyìí o. "The good things about your talk is that you're straight to the point and there is no unnecessary repetition and irrelevant talks." Ah, ẹ ṣeun ṣeun wo. "In fact, I'm obliged to listen to your vlogs to the end." Mo ju fídíò tí Mohbad tí mo jù sórí Facebook náà ni o, ń jà rìnrìn lọ́wọ́ nísìn. Wọ́n ló ń gbọ́ láti bẹ̀rẹ̀, ó fẹ́ẹ̀ tó 25 minutes.
Láti bẹ̀rẹ̀ dópin kéèyàn tó lè gbọ́ tán lórí YouTube. Ah, mo kí Victorious Olùṣèyí. Ẹ bá ń kí, ẹ bá ń kí fún, ẹ bá ń kí fún dáadáa. I think this is the second time I will be listening to you. What a beautiful vlogs. Please keep it up and work on your speed. Ó dáa o, ẹ̀yin tèmi. Ara àwọn feedbacks tí mo máa ń fẹ́ gbọ́ lóòrèkóòrè rèé. Lóòótọ́ ó múnú mi dùn, ṣùgbọ́n mo ti ṣèlérí fẹ́nìyẹn wípé wọn ò ní jẹ́ kó rí mi wú jù pé ó ṣeun ṣeun o. Èmi náà wá jábọ̀ fẹ́yìn tèmi tẹ́ ẹ build mi débì. Ẹ jẹ́ ń gbé kúrò ńbẹ̀ kí n rojú yín. Ẹ̀yin lẹ build mi débì o. N ò dá nìkan wá, àjọ ṣe ni. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ pé àjọ máa ń ṣètò ní Mr Bobby, Ọ̀gbẹ́ni Bobby ni mò ń jẹ́ lórí YouTube. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ láti darapọ̀, Mr Bobby mò ń jẹ́ ń bì, ṣùgbọ́n n ó tó ṣéǹjì ẹ̀ o, n ó tó yí padà. Mo fẹ́ mọ̀ jẹ́ Ọ̀gbẹ́ni Bobby òun náà, kí Yorùbá tí mò ń sọ kọ́ mọ̀ jẹyọ, kọ́ mọ̀ jẹyọ lára orúkọ mi. Mo fẹ́ mọ̀ gbẹ́ jẹ́ Ọ̀gbẹ́ni Bobby yẹn náà lórí títí ọ̀la sọ̀túnla á ṣèǹjì ẹ̀ sí Ọ̀gbẹ́ni Bobby. Á kú mọ̀ jẹ́ Ọ̀gbẹ́ni Bobby náà bí á mọ̀ jẹ́ lórí YouTube. So ẹ jọ̀ọ́, tẹ́ bá rí link ibi tí bàbá Mohbad tó ti sọ wípé Wùmí ó máa ń fi oògùn sínú oúnjẹ, torí ó ti fẹ́, ó ti ń jà rìnrìn láàárín àwọn bloggers kan. Gbogbo yín lẹ́sìn àwọn gbogbo oríṣiríṣi blogger lẹ̀ mọ́ gbọ́, oríṣiríṣi náà ń feed yín. Oríṣiríṣi làwọn bloggers ń feed yín, náà ń fún yín jẹ. Ẹ tún ti ń kó yẹn jẹ báyìí. Ẹ jẹ́ mọ́ jò ó tọ́ ni, ẹ mọ́ jẹ, ẹ mọ́ jẹrọ o. Torí ẹ̀ làwa ṣe wà wípé a mọ̀ mú òdodo wá fún yín lọ́rọ̀ kan. Tẹ́ bá ní link yẹn jọ pẹ̀lú ẹ̀rí wọn aláriwo yẹn, ẹ bá ń send ẹ̀. Lẹ́yìn ìgbà náà, á tún ṣètò lálẹ́ yìí, torí àwọn investigators gan kan tó wà nílùú èbó, àwọn kan ní France, Paris, wọ́n ti kàn sí mi. Wọ́n ṣàlàyé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní kóòtù ní àná yẹn tàbí ìjẹta. Wọ́n ṣàlàyé ẹ̀ fún mi wípé ṣé mo notice nǹkan kan, ṣé mo notice nǹkan kan. Mo sì fẹ́ bùn ẹ̀yin tèmi gbọ́ lálẹ́ yìí. Á ṣe program lálẹ́ yìí o, tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad sọ àti ìyá Mohbad àti DJ, gbogbo ẹ̀ la ṣàlàyé tí ó yé yín, torí ọ̀pọ̀lọpọ̀ kàn gbọ́ ní bá a ṣe ṣe mọ̀ pa kàn ṣe translation ẹ̀ ni. Àwa fẹ́ tú iṣu désàlẹ̀ kòkò. Ẹ mọ̀ rí àwọn òótọ́ kan mú jáde ńbẹ̀ lálẹ́ yìí láṣẹ ẹ alẹ́ yìí láṣẹ. Ẹjẹ́ àpàdé lálẹ́ yìí. Kí ló tún kù kí n tó mọ́ lọ ná? Kí ló kù tí mi ò tí ì sọ o? Ó ní àní sọ̀rọ̀ tán, ó ní nǹkan kan tí mo fẹ́ sọ. Ó dáa, bẹ́ẹ̀ ṣe mọ̀ rí àwòrán rè lórí YouTube, lórí Facebook. Ẹ mọ̀ bá ń pín. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá sí lórí ètò, tẹ́ ẹ bá wo program later, ẹ mọ̀ dí tá a fi ṣe program. Èmi ò ní àwọn òun gbéra tí ò ní kí nínú àwa ò ní gbé ìròyìn tá a mọ̀ díẹ̀, torí ẹ̀yin tèmi, ìrànlọ́wọ́ yín ni mo ní ìdí. Tẹ́ ẹ bá ti rí link yẹn, ẹ bá ń send ẹ̀ ká wá bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Investigator yẹn ó sọ ẹ òyìnbó ẹ aráàlú èbó ni o. Ó ti ń follow ọ̀rọ̀ Mohbad. Ó wá sọ àwọn àṣírí kan fún mi nípa ọ̀rọ̀ kóòtù àti gbogbo tó ti ń ṣẹlẹ̀ bọ̀. Á sọ lálẹ́ yìí lágbára Ọlọ́run. Bí ó bá fi di bíi aago 9 alẹ́ sí 9:30 lálẹ́ yìí, á ṣètò gbogbo tá a bá mẹ́nu bà tẹ́lẹ̀, á mẹ́nu bà ń bẹ̀. Ẹ mọ̀ retí mi lálẹ́ yìí. Ẹ mọ̀ jẹ̀gbádùn lọ. Òun ò rí ààyè kí yín gbogbo ẹ̀yin tẹ́ bá ń dá ṣètò, ṣùgbọ́n n ó kí yín lálẹ́. God bless you. Bye.